Àjò Yorùbá Nation yìí kò yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Lórí ìrìn àjò yìí, Elédùmarè ti tú àṣírí wípé àláwọn olórí tó máa ràn wá lọ́wọ́. Confam ni ìwọ tó bá mọ̀ wá mọ̀ wípé Elédùmarè tú àwọn àṣírí kan fún wa wípé tá a bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí o, tá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Bẹ́ẹ̀ ni Elédùmarè ti jẹ́ kó yé wa wípé ààrẹ nìkankan fẹ̀yìntì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Yálà bóyá àwọn ọba la fẹ́ fẹ̀yìntì ni, àbáwọn aláṣẹ ìlú, àbáwọn àgbàlagbà ìlú tí wọ́n di ìlú mú, ààrẹ nìkankan fẹ̀yìntì. Nítorí wípé lẹ́nu ìgbà tí ìrìn àjò yìí bẹ̀rẹ̀, Elédùmarè jẹ́ kó yé wa fún ìwọ tó bá lọ́pọlọ wípé àwọn àgbààgbà yẹn, àwọn náà tà wá sínú oko ẹrú. Elédùmarè ti tú àṣírí fún wa wípé nínú ilé ìjọsìn tí a ti ń sin Jésù, wípé kò sí ìgbàlà fún wa ń bẹ̀. Ó ń sọ̀rọ̀, ó ń pòwe lórí ìrìn àjò yìí. Fún ìwọ tó bá lọ́pọlọ, tí ò bá sọ̀rọ̀, tí ò bá pòwe ni, àwọn bandits, àwọn agbénipa, wọn ò ní wọnú chọ́ọ̀chì lọ kí wọ́n lọ máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Elédùmarè ń sọ fún wa pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa, ó fi ń ṣí wa létí ni, ó fi ń ṣí wa létí pé ká sọjí wípé tá a bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ààrẹ nìkan kan fẹ̀yìntì. Tá a bá lọ sí mọ́ọ̀sì náà, àwọn agbénipa ń pa wá lójú òpópó wa, wọ́n ń pa wá. Òun ni mo fi sọ wípé àwa tí a gbé ìrìn àjò yìí dání, tí a gbé self determination dání, ọ̀pọ̀ ọmọ káàárọ̀ òjíire wọn ò mọ̀ túmọ̀ nǹkan tá a gbé dání. Ọ̀pọ̀ ọmọ káàárọ̀ òjíire, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, party ni wọ́n ń ṣe kiri. Ọ̀pọ̀ ọmọ káàárọ̀ òjíire ẹ́, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn olóṣèlú ni wọ́n ń tẹ̀lé. Wọ́n ń pariwo Àtíkù, wọ́n ń pariwo Bọ́lá Tinubu. Ó mà ṣe o, nítorí wípé àlójú inú. Tó bá jẹ́ wípé a ṣì hàn wá kedere ni, tí a fi wọ̀n wá, a máa rí wípé àti Àtíkù o àti Tinubu o, ìkan ògbé kan ni wọ́n. Kò sí ẹnìkankan nínú àwọn méjèèjì tó lè ṣe nǹkan tá a fẹ́ fún wa, tó lè nu omijé wa nù, tó lè sọ ẹkún wa dẹ̀rín. Kàkà kí wọ́n ṣe nǹkan tí mo sọ yìí, wọ́n á tún máa dákún ìṣòro ayé wa ni. Gbogbo àwọn tó ti jẹ olórí ní ilẹ̀ káàárọ̀ òjì ní Nàìjíríà yẹn, ṣé wọ́n dákún ìyà wa ni, àbí wọ́n ṣe nǹkan tí àwọn ará ìlú fẹ́? Látìgbà tá a ti gba omi ìnira, ìyẹn ní location 419, gbogbo àwọn tó ti, ẹ jẹ́ ká list o, gbogbo àwọn tó ti jẹ olórí ní Nàìjíríà, ṣé fún favour ara tiwọn ni àbí favour ará ìlú? Ẹ jókòó, ẹ ronú. Àwa ọmọ káàárọ̀ òjíire, wọ́n ní tí ọmọdé bá ṣubú, á wo wájú; tágbàlagbà bá ṣubú, á wo ẹ̀yìn wò. Ẹ jẹ́ ká wo ẹ̀yìn wò. Gbogbo election, àwọn ìdìbò tí ẹ ti ń dìbò bọ̀ látìgbà tẹ́ ti gba omi ìnira, ìyẹn ní location 419, ṣé gbogbo àwọn tó ń jẹ́ olórí yín, ṣé wọ́n jẹ́ olórí yín fún àwọn ará ìlú ni, àbí wọ́n jẹ́ olórí fún àwọn ẹbí wọn, àwọn ará wọn? Wáì tó jẹ́ wípé àwù ẹ̀yìn wò káwò wípé kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe fún wa. Wọ́n lójú tó bá máa bá ní kalẹ́ ni, kò ní tàárọ̀ ṣe pin. Òòṣà tó ò bá lè gbè mí, ò dẹ̀ ṣe mí bó ṣe bá mi. Àwọn people yìí, nítorí pé mo rí many things lórí Facebook, mo rí wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, many tiẹ̀ ń pariwo pé Àtíkù ló lè ṣe. Ó mà ṣe o. Many ń pariwo wípé Bọ́lá Tinubu ló lè ṣe. Ó mà ṣe o, nítorí wípé ẹ lójú inú. Ó ní mo fi sọ wípé ṣé látìgbà tí wọ́n ti bí ẹ, ìwọ tó jẹ́ ọmọ tó péré ní ọmọ Yorùbá, látìgbà tí ìyá ti bí ẹ dé stage tó wà lọ́jọ́ tèmi, kí ni benefit tó benefit ní Nàìjíríà as ọmọ onílùú, as citizen?
Tí ẹ pè ra yín ní ọmọ Nàìjíríà, kí ni ìwúrí tí o rí ní ìlú Nàìjíríà yẹn tó máa wá fi jẹ́ kó mú ẹ wípé ó ń tẹ̀lé àwọn olóṣèlú, tó máa wá fi mú ẹ wípé àwọn tó gbé self determination dání, tó yẹ kó o ronú? Tó o bá jẹ́ ọkùnrin, kó o sun oorun 9 tí ọkùnrin máa ń sùn. Tó o bá jẹ́ obìnrin, kó o sun oorun 7 tí obìnrin máa ń sùn, kó o wá ronú wípé ẹgbọ́n náà, látìgbà tí àwọn ìyá tó bí ẹ, bàbá tó bí ẹ, tí wọ́n ti ń tẹ̀ láwọn olóṣèlú yìí, ìwọ gan níbi tó wà lọ́jọ́ tèmi tó ti ń tẹ̀ láwọn olóṣèlú yìí, kí ni nǹkan tó gain náà? Kí ni nǹkan tí àwọn bàbá àti ìyá ẹ àti àwa náà, kí la gain lọ́dọ̀ àwọn olóṣèlú yìí náà? Kí ni nǹkan tá a gain nínú Nàìjíríà as a citizen tá a jẹ́ ọmọ onílùú? Àwa ọmọ káàárọ̀ òjíire, à ń sọ fún yín wípé kò sí nǹkan tí àwọn olóṣèlú yìí tí ẹ fẹ́ rí gbà lọ́wọ́ wọn. Wọ́n máa máa dá yín padà sẹ́yìn ni, wọ́n máa máa jẹ yín máyé ni, ìran wọn ló máa máa control yín. Tẹ́ ẹ bá wo àwọn tó wà ńbẹ̀ lásìkò yìí, àwọn tó wà lókèlókè yẹn tí wọ́n ń ṣe àkóso ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ bá ráwọn tó wà ńbẹ̀ ń sìn, eléyìí tó pọ̀jù nínú wọn, bàbá wọn náà ti ṣe olórí rí. Ẹ lọ wá, ẹ lọ wo deep history, ẹ lọ wo àwọn tó wà ńbẹ̀ ń sìn, eléyìí tó ti ṣe tẹ́lẹ̀ rí tó padà wá, ọ̀ eléyìí tí bàbá ẹ̀ ti ṣe, ẹ máa ṣáàrí ṣáá ni wọ́n máa gbé iṣẹ́ búburú yẹn, wọ́n ń gbé lé ọmọ wọn lọ́wọ́ ni. Àwọn tó tún wà ńbẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ tí wọ́n ti dàgbà yẹn, táwọn náà bá tún lọ tán, wọ́n á tún gbé lé ọmọ lọ́wọ́. Ṣé wá rí pé generation tiwọn ló ń ṣe kí ni, ló ń lọ síwájú? Gbogbo nǹkan tó yẹ kó tọ́ sí ará ìlú, ṣe mọ̀ pé ara tiwọn nìkan ni wọ́n ń kó fún? Òun ni mo ṣe béèrè lọ́wọ́ wa wípé kí ni àǹfààní tí a rí nínú Nàìjíríà? Kí ni àǹfààní tí a rí lára àwọn olóṣèlú yìí tá a fi ń jójó ìyà, ijó ẹ̀sín pẹ̀lú wọn, tá a fi ń ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, tá a fi ń tà nítorí àkàrà, nítorí dùndú? Ó mà ṣe o, nítorí wípé a lójú inú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò rí comment, mi ò rí comment mi tiẹ̀, mi ò rí àwọn tó ń wò mí gan. Iṣẹ́ Facebook ni ẹ, wọ́n try lórí péjì gan, wọ́n dìídì gbẹ́sẹ̀ lé ni. Ṣe mọ̀ pé nǹkan táwa kó pọ̀, nǹkan táwa ń ṣe lórí péjì ó pọ̀ gan. Kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nìkan làwa ń ṣe lórí péjì. Àwa tún tú àwọn àgùntàn, àwọn àgùntàn tí wọ́n ti fi sí, tó ti fi àwọn bàbá wọn, tí wọ́n ti fi wọ́n sínú cage láti century, àwa à ń tú wọn sílẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó fi wọ́n sínú cage, àwọn náà náà ní Facebook, àwọn slave master? Kí lẹ fẹ́ kán ṣe? Wọn ọ̀tá wọn làwa, irú àwa ọ̀tá wọn la jẹ́ ní gbogbo ọ̀nà. Wọ́n máa ṣe rí lórí Facebook, wọ́n mọ àwọn page tó máa ń dúró tí wọ́n máa dúró tí tó bá sùn, tó bá tọ̀, wọ́n máa dúró sórí page ẹni. Especially èmi, wọ́n dúró sórí page mi seriously ni o, nítorí wípé à ń sọ̀rọ̀ nípa bí àwọn èèyàn ṣe máa kúrò ní lóko ẹrú. A tún sọ̀rọ̀ nípa religion, à ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn àjòjì tí wọ́n wá gbé fún wa nílùú wa, tó sún wa, tó sọ wá di èrò ẹ̀yìn. Kí lẹ fẹ́ káwọn Facebook ṣe? Kí lẹ fẹ́ kán ṣe? Wọ́n á dó sórí péjì wa ni. Kò wá sí bó ṣe fẹ́ ṣe tó, kò sí gbogbo ọ̀nà tó fẹ́ gbà, tẹlẹ́dùmarè ló máa ṣe. Àdàbí tó bá jẹ́ wípé iṣẹ́ ara la ń ṣe ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iṣẹ́ ẹ̀mí la ń ṣe, tá a ṣe nítorí owó, a ṣe nítorí pé kárí mi, a ṣe nítorí ipò kankan, tó jẹ́ wípé a ṣí wa lójú, a rí kedere. Àwa fẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire náà, ká ṣí wọn lójú, káwọn náà rí kedere, sódà kí ilé ayé wa lè rọrùn. Tó bá jẹ́ wípé iṣẹ́ ẹ̀mí là ń ṣe tá a ṣiṣẹ́ ara, wọn á kàn gbìyànjú náà ni. Òkè òkè náà máa bá wa. Bẹ́ẹ̀ ni àwọn Facebook wọ́n ń ṣiṣẹ́ burúkú lórí péjì wa lọ́wọ́lọ́wọ́. Òun la máa fi ń sọ wípé ẹ máa try, ẹ bá wa pín. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Elédùmarè, ọba adẹ́dà ṣẹ̀dá, á wà lórí gbogbo wa o. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ẹ jẹ́ á sọjí, ẹ jẹ́ á sọjí, nítorí wípé tá a bá sọjí, ohun tó fẹ́ ṣẹlẹ̀, tá a lọ múra sílẹ̀, tá a kàn jókòó tẹ́tẹ́rẹ́, tá a sọ wípé nothing dey happen, ọmọ, something dey happen o.
Àwa ọmọ káàárọ̀ òjíire, a ti wà nínú ogun o. Kí ni mo sọ fún yín? Àwọn agbénipa, wọ́n ti surround wa. Tẹ́ bá rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ẹ rí i pé ìṣọwọ́ tí olè ṣe pọ̀ ní Nàìjíríà kì í ṣe kékeré. Kì í ṣe àwọn olè o, àwọn bandit yẹn ni, àwọn agbénipa tó ti wà nínú gbogbo inú igbó yín, tí wọ́n ní àwọn ìbọn olóró lọ́wọ́. Ẹ máa rí i pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, wọ́n ń wọ báǹkì, wọ́n ń já báǹkì, wọ́n ń wọlé, wọ́n ń wọlé lóru, ṣe gbogbo ẹ̀. Àwọn agbénipa ni. Òun la fi ń sọ fún yín wípé ẹ jẹ́ á dìde ká jà fúnra wa. Ẹ jẹ́ á dìde ká jà fún àwọn ìran tí a ti bí sílẹ̀. Ẹ jẹ́ á dìde ká jà fún àwọn ìran tó ń bọ̀ lọ́la. Ẹ jẹ́ á dìde ká jà fún ara tiwa gangan.
You speak the truth about the
Wọ́n ní ìyà tó bá jẹ ọmọ fógún ọdún, ìyà ó dàbí pé wọ́n ti gbé, kí lorúkọ ẹ̀, ó dàbí pé wọ́n gbé net comment yẹn padà wá, àti ó tún disappear. Kò sí wàhálà, ẹ jẹ́ kí n lọ wo second phone mi. Màá ṣe nǹkan kan sìn, màá máa rí comment yìí sí, because kò dá kí n máa ṣètò kí n má rí comment. Àwọn èèyàn náà lè máa fẹ́ máa kọ opinion wọn síbí, so that wọ́n bọ̀ yẹ kí n lọ sí second phone mi. I'm coming. Yeah, okay, ó dàbí pé comment wà lórí bí ń sìn, orí kọ̀ǹpútà ni wọ́n ti gbé comment. Ó dàbí pé comment wà bí ń sìn.
Olúwa ló provide for you. Kọjá òsínmi. Na Jehovah dey bless you. Make them no dey hate.
Yeah, bàbá mi Olúṣẹ́gun, wọ́n ní no benefit at all. I went to school and I pay government after I graduate. Now benefit at all. Yeah, that is true. Òun ni mo ṣe kọ́kọ́ sọ síwájú wípé kí ni nǹkan tí a gain nínú Nàìjíríà? Kí ni wọ́n ní, kí ni ìwúrí ẹlẹ́wọ̀n wa tí a fi ń dogun, tí a fi ń di aago? Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń di aago sí ọwọ́? Ẹ ti understand? Ẹ jọ, one minute.
Wọ́n má ṣe kórìíra rẹ̀. Àwọn kan lọ́lọ́run o. Ọjọ́ ò ṣe tiẹ̀ á. Make you live your life. Where you for dey if you no be God oh? Where you for be if you no be God oh? Mama, yes, oh. God has been faithful to you.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá wa try, ẹ bá wa pín ètò, ẹ share ètò yìí rárá o. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn share ẹ̀, iṣẹ́ Facebook ni. Àwọn Facebook, wọ́n tún máa ń yọ comment o. Àwọn followers wa, wọ́n tún rí, wọ́n tún máa yọ àwọn, wọ́n máa yọ àwọn followers wa. Àwọn tó like, comment, wọ́n tún yọ. Iṣẹ́ wọn ni. Àwa máa ṣe tiwa fún Elédùmarè, a ṣe fún èèyàn, à ń ṣiṣẹ́ fún àwọn onílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ nǹkan tá ń gbowó sínsìn, ó lè máa ká wa lára. A máa ń jáde ní time tá a bá wà convenient, tá a ṣe anything, òun náà la máa jáde, la máa jọ wá síra wa létí. Àgbowó sí wọ́n ṣe lè tó wù wọ́n ni. Wọ́n ti kọ́kọ́ ṣe irú ẹ̀ náà rí fún mi ní bóyá bíi last 2 years tí wọ́n gbẹ́sẹ̀ lé péjì yẹn. Nígbà tí Elédùmarè arrest wọn, wọ́n tún tú sílẹ̀. Kò sí wàhálà. Ṣe mọ̀ wípé náà tibitire ládálé ayé, ibi àti eré náà ń ṣiṣẹ́ pọ̀ ni. Àwọn lè máa rò pé àwọn ń ṣebi lọ́wọ́, ibi wọn ire ló dẹ̀ máa já sí fún wa lágbára ṣẹ̀dá. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, kí ni nǹkan tí a rí gangan tí a fi wá sọ wípé inú Nàìjíríà yẹn gangan la fẹ́ kú sí? Ẹ wo ìgbà tí a ti ń jẹ ìyábọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire ni mo ń bá wí o, àwọn ọmọ aládé ni mo ń bá wí o, àwọn ọmọ oníbìníran ni mo ń bá wí o. Ẹ wo ìgbà tí a ti ń jẹ ìyà ìbọ̀, ẹ wo orú wákàtí tí a wà yìí, ẹ wo orú àsìkò tí a wà yìí. Ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀ rí. Èmi ò gbọ́ nínú ìwé ìtàn rí. Látìgbà tí ìyà ti ń jẹ wá, tí àwọn Fúlàní tí wọ́n ti ń fi ìyà jẹ àwọn ọmọ káàárọ̀ òjíire, tẹ́kù ò ti ké bí eku, tẹ́yẹ ò ti ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ò ti fọ̀n bí ọmọ ènìyàn látòrí àwọn bàbá tó bí wa. Ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ṣẹlẹ̀ rí.
Kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ìyẹn àwọn ọmọ kan nínú àwọn ọmọ àlè, kí wọ́n dìde nílé lóko wípé àwọn fẹ́ kúrò nínú oko ẹrú, kí wọ́n máa jáde bí mo ṣe ń jáde, kí wọ́n máa ṣe fídíò, ká máa ṣètò àṣírí. Ẹ wá wo ìgbà tá a ti ń jẹ̀yà. Wọ́n ní ìgbàlaṣọ ìgbàlẹ̀wù. Ìgbà tá a ti ń jẹ̀yà yẹn, ìgbà yẹn ti kọjá. Elédùmarè ti wá la ọ̀nà tí a máa fi kúrò nínú oko ẹrú fún wa láti ìgbà tá a ti ń jẹ̀yà. Kí wá ló yẹ ká ṣe tó bá jẹ́ pé a fẹ́ kúrò nínú ìyà yẹn lóòótọ́? Ṣebí ọ̀nà tí Elédùmarè là sílẹ̀ yẹn, ṣèbí ọ̀nà yẹn ló yẹ kí gbogbo èmi àti ìwọ ká tọ̀. Ìrìn yẹn ló yẹ ká máa rìn lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ yẹn ló yẹ ká máa sọ lọ́wọ́lọ́wọ́. Wẹ̀yìn wò, wò bàtà tí ń jẹ ìyà bọ̀, wo ìgbésí ayé àwọn ìyá yẹn, wo ìgbésí ayé àwọn bàbá yẹn. Ìwọ gan, wo ìgbésí ayé ẹ lọ́wọ́lọ́wọ́, wo ìgbà tá a ti bí ẹ, wo ibi tó ti ń bọ̀, wo ibi tó dé dúró. Ìgbésí ayé wo lo lò? Ṣé o lo ìgbésí ayé tó tẹ́ ẹ lọ́rùn ni? Ó máa ń dùn mí sometimes ní wípé many àwọn ọmọ káàárọ̀ òjíire ẹ kúrò nínú Nàìjíríà yẹn. Tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá ti travel káàkiri, tẹ́ ẹ lọ sí different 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 country, ní àwọn ìlú tí wọ́n mọ iyì ọmọ ìlú. Mi ò sọ àwọn ìlú tí wọ́n mọ iyì ará ìlú o. Mo ń sọ ìlú tó jẹ́ wípé wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní citizen, wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní àwọn ọmọ onílùú. Tẹ́ ẹ bá ti káàkiri, tẹ́ ẹ ti lọ different different country, ẹ máa rí bí wọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ onílùú. Ẹ máa mọ̀ wípé bí ẹ ṣe ń lo ìgbà ní Nàìjíríà yẹn kọ́ ló yẹ kẹ́ ẹ ṣe máa lo ìgbà. Kí ni mo sọ? Ẹ máa mọ̀ wípé wọ́n ti bà ayé yín jẹ́ gan. Ẹ máa mọ̀ wípé ẹ rí ìgbésí ayé gidi kankan wá. Kí ni mo sọ? Ẹ máa tẹ́ ẹ bá travel káàkiri, ẹ tẹ́ ẹ bá ti wá rí, tẹ́ ẹ ti rí pé bí tẹ́ ẹ ti rí àwọn countries tẹ́ lọ, tẹ́ ẹ rí bí àwọn adarí wọn ṣe ń treat àwọn ọmọ ìlú, mo mọ̀ pé ẹ máa mọ̀ wípé ẹ rí ìgbésí ayé gidi kankan lò. Bí wọ́n ṣe ń lo ìgbà kọ́ lẹ ṣe ń lo ìgbà. Wọ́n ń jẹ yín máyè. Ẹ jẹ́ wọ́n á shock yín ní gbogbo ìlú tí àwa yìí tí a ti dé, nítorí pé àwa tí a ń sọ̀rọ̀ yìí náà, a gbìyànjú lórí ọ̀rọ̀ ilé ayé, a gbìyànjú lórí ìrìn àjò ilé ayé, a ti káàkiri different country. Ẹ jẹ́ wá shock yín, àwọn ìlú tí a ti dé káàkiri yìí, àwọn ń tọ́jú àwọn citizens wọn. Àwọn citizen wọn tó jẹ́ ọmọ onílùú tiwọn, àwọn ò kí ń tàràkà kiri, àwọn ò kí ń sáré kí wọ́n tó répo. Àwọn adarí tiwọn ló máa ń ra ayé gbé fún àwọn. Ní gbogbo àwọn ìlú tí mo ti lọ, kàkà kí ọmọ ìlú tiwọn, kí ebi pa ọmọ ìlú tiwọn, àwọn á yà lọ sí ìlú onílùú, wọ́n á lọ bá ìlú onílùú jà láti kó ọrọ̀ ajé tiwọn wá sí ìlú tiwọn, láti wá fi bọ́ citizens tiwọn, láti wá fi bọ́ ọmọ onílùú tiwọn. Láwọn ìlú tí a ti dé káàkiri, àwọn ìlú tí a ti dé káàkiri, àwọn á yà lọ sí ìlú míì láti kọ ẹ̀yìn ara wọn síra wọn, láti gbé ẹ̀sìn àjòjì fún wọn so that wọn ò ní understand ara wọn, wọ́n lè máa kó ọrọ̀ ajé wọn, nítorí wípé wọn ò fẹ́ kí ebi kó pa ọmọ ìlú tiwọn. Àwọn lè jalè nítorí ọmọ ìlú tiwọn, àwọn lè pààyàn nítorí citizen tiwọn. Wọn ò fẹ́ kí citizen tiwọn, wọn ò fẹ́ kó jẹ̀yà. Òun ni mo fi sọ wípé bí wọ́n ṣe ń lo ìgbà kọ́ lẹ ṣe ń lo ìgbà. Ẹ jẹ́ wá shock yín, gbogbo àwọn ìlú yìí, ìyẹn àwọn Europe, àwọn Amẹ́ríkà, gbogbo àwọn ìlú àwọn òyìnbó tí gbogbo yín fẹ́ sá wáyìí, tó jẹ́ wípé gbogbo yín fẹ́ sá kúrò ní orí ilẹ̀ baba ńlá yín, mi ò dẹ̀ bú gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sá kúrò. Wọ́n ti bà ilẹ̀ náà jẹ́ ni, wọ́n ti sọ ilẹ̀ náà di rádaràda, wọ́n ti sọ ilẹ̀ náà di rédèrèdè. Òun ni àwọn ọmọ onílùú ṣe fẹ́ sá kúrò. Ẹ jẹ́ wá shock yín, gbogbo ìlú tí ẹ wá ń sá lọ yìí, nǹkan tí ẹ ní lórí ilẹ̀ tí yẹn, àwọn ò ní. Kí ni mo sọ? Ìlú àwọn ìlú tó jẹ́ wípé visa yẹn lẹ́ ń wá kiri, ẹlòmíì ti ta, ó ti ta létà ọ̀nà, ẹlòmíì wà ní chọ́ọ̀chì lórí òkè lọ́wọ́lọ́wọ́ tó ń gbàdúrà kó fẹ́ lọ sí Amẹ́ríkà, òun fẹ́ lọ sí Europe, O fẹ́ lọ sí this, o fẹ́ lọ that. Ṣẹ́jọ́ wọn ni? Ẹjọ́ wọn kọ́. Àwọn olórí wọn ni wọn ò fún wọn ní ìgbésí ayé gidi. Àwọn ìlú tí ẹ ń sá wá yìí, nǹkan tí ẹ̀yin ní lórí ilẹ̀ tí àwọn ò ní. Kí ni mo sọ? Nǹkan tí ẹ ní lórí ilẹ̀ yín yẹn, àwọn ò ṣe kí ni, wọn ò ní rárá rárá. Wọn ò ní nǹkan kan tí ẹ̀yin ní lórí ilẹ̀ yín. Bí wọn ṣe ní nǹkan tí ẹ ní lórí ilẹ̀ yín, àwọn ọmọ ìlú tí wọn ò jẹ́ ìyà. The funnest thing tó tún wá wà ń bẹ̀ ni wípé nǹkan tí àwọn fi ń bọ́ ẹbí tiwọn, ará tiwọn, tí wọ́n fi ń bọ́ ọmọ ìlú tiwọn, àwọn ń lọ sí ìlú onílùú láti lọ kó ẹ̀yìn wọn síra, láti lọ jalè, láti wá fi bọ́ àwọn family wọn, ìyẹn àwọn ọmọ onílùú tiwọn. Àwọn ò ní kankan. Ẹ̀yin tẹ́ ẹ wá ní nǹkan mèrè.